Yóò ó lẹ́sìkẹ́. Mo kí gbogbo yín, mo kì yín o. Gbogbo ibikíbi tẹ bá wà tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowó ìlànà ń pè mí, ó ní mò ń jẹ́. Kábíyèsí ọba mi tó tó bí àárọ̀, ọba mi tó rẹ̀rẹ̀ bí òsùn, ọba mi àgùntàṣọ́lò, kábíyèsí handsome daddy. Ah, ó dúdú bíi kóró ṣin, ó nà látòkè désàlẹ̀. Àwọn obìnrin bẹ́ẹ̀ sí ń gbòòrò ayé, wọn kì í fojú rí sáṣọ bàbá Ọlọ́run. Kábíyèsí bàbá wa Ọ̀jájá Ògúnwùsì, Ògúnwùsì Ọ̀jájá the second, àrólé òòṣà Ọ̀nìrìṣà kankankankankan. Oh, bàbá o, mo gbé fún yín, kábíyèsí sà, kábíyèsí, kádé kó pẹ́ lórí, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ jẹ́ títí àdọ́kìnní lọ́wọ́ yín, àṣẹ àlọ́kànrin kése bá mi òòṣà. Ẹ́ congratulations and jubilation for our new wife. Congratulations and jubilation for our beautiful olórí. Eba ẹ̀yin ọmọ Yorùbá, ẹ kú ojú lọ́nà bàbá mi Ọ̀jájá. Ẹ Ọ̀nìrìṣà, wọ́n tún gbéyàwó tuntun, wọ́n tún mọ gegele lórí gegele. Yẹ́sọ̀ níbi tá a ti bá náà nìyẹn látayébáyé. Wọ́n ní iyì lọ́ba ń forí bíbẹ́ ṣe, ìran bá kan kì í mẹ́jẹ̀. Lógúnlógún àwọn ọba máa ń fẹ́ wọn lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n ní. Kí ló ṣẹlẹ̀ gángan? Àwọn sisters mi dẹ̀ wà, wọ́n pọ̀ ṣálábà mi. Yorùbá ni wọ́n. Bẹ́ẹ̀ bá lè fẹ́ wọn lógúnlógún, bẹ́ẹ̀ bá lè kó wọn lọ́gbọ̀nlọ́gbọ̀n, bí tá a bá dé, ó yẹ ẹwù ẹnìṣó, ẹ wọnú everywhere, ẹ ṣà wọn, ẹ mú wọn, torí wọn àwọn sister ti pọ̀ jù. Kò sọ́kọ àwọn ọkùnrin tó dé wá ń ta igan wọn ti mi dey blame àwọn ọkùnrin tó wà ń ta lọ títí, because àwọn gan wọn tí wà alright, they máa add another problem. Kábíyèsí jàre, mo kí yín o, ẹ kú oríire o, congratulations olórí mi tuntun. Ìyàwó mi lúkàlùkà, ọkùnrin àbírò, obìnrin àbíyè. Ẹlẹ́jọ́ mi sọ̀pọ̀ jù, ó dáa, ẹ má bínú. Bàbá mi Ọ̀ọ̀ni ni wọ́n tún gbéyàwó tuntun, a ti ṣe introduction ẹ̀, marriage ń bọ̀ lọ́nà. Lẹ́yìn níwọ̀n yìí gan, another one àtúgorí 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 ẹ̀. Nígbà tí ò sí kí ló dé, wọ́n jọmọ kọ́mọ olùbọ́ nígbà tí ilé ń bẹ, àyè sì ń bẹ, owó ń bẹ, gbogbo ẹ̀ ní bàbá mi ní lágbàlá. Ó kàn jẹ́ pé èmi ò máa fa is true o. Eléyìí o, tó bá dá mi lójú, ìmọ̀ sọ fún yín bó bá ṣe bá wọn lọ́mọ yìí pé ó ṣiṣẹ́, ó níṣẹ́ gidi ní USA. Ìyẹn kọ́ tiẹ̀ ní kókó. Èèyàn tí ò níṣẹ́, ṣé obìnrin tí ò bá níṣẹ́ tó níṣẹ́ gidi lọ́wọ́ dání báyìí, tó mọ̀ ipò tó ra ẹ mú, ṣó wàá ló fẹ́ bàbá Ọ̀ọ̀ni? Àbó rà àwọn olórí tán kó sínú palace ni, àwọn èèyàn kankankankankan, àwọn sister mi kòǹkò kòǹkò, gbòǹgbò gbòǹgbò, connection wọn ń bẹ, wọ́n ní connection, wọ́n ní iṣẹ́ tí wọ́n fi ń yangàn. Èyí tó bá ń ṣe business á gbé kàǹkà kalẹ̀ gbìrìgìdì. Èyí tó bá ń ṣiṣẹ́ ṣé ní ọkọ̀, gbogbo ẹ̀ ló wà. Wọ́n ní new wife ní náà níṣẹ́ US ní very small sexy, ṣe bọ́ọ̀nà lẹ́wọ̀n yẹn, sexy sexy. Ẹ ṣáà máa ẹ wò ó, tẹ bá ti ń wọ palace, ẹ má ní bàbá mi lára o. Mo yẹn sọ lọ́kàn yẹn pé àwọn ìròyìn kan kékeré tó kàn ṣe bákan náà ní bọ́ kó bá jẹ́ ṣá, kó bá ó bá ní kó bá jẹ́. Ṣe mọ̀ ipò ti pẹ́ tó ti mo ti sọ̀rọ̀ yẹn náà rí ńgbà kan tán ní hook up, pé kábíyèsí ọba Ọ̀jájá, ẹ má ṣe hook up, kábíyèsí, ẹ má ṣe hook up mọ́ bí táyédè dúró yìí. Ọlọ́run, èmi ẹ lè pè mí gan, mo ò mind mi ní fífẹ́ o, èmi ti wà lé ọkọ, ṣùgbọ́n connection yẹn, àwọn ọmọ tó ní kìmí tó ní kìmí, àà torí wọ́n ní eléyìí báyìí pé hook up ni ó fi dọ́dọ̀ yín. Adẹ̀ tí ń gbọ́ròyìn yàn náà tẹ́lẹ̀ pé hook up, hook up ní gbogbo ọ̀pọ̀lọpọ̀. Kábíyèsí, ẹ ti kọjá hook up kẹ̀ ẹ́. Kì í ṣe pọ́nmọ́ rẹ̀ ò sí ní hook up bọ́, kò yẹ ká máa gbọ́ níta ni. Tó bá tiẹ̀ wá jẹ́ ní pé nípa hook up náà ni, because kí là ń pè ní hook up? Hook up ó ṣe nǹkan tó bàjẹ́, ṣebí kí n mọ̀yàn, Kí kábíyèsí, kí n dẹ̀ mọ tí mo jẹ́ ọmọ sí bàbá mi, kí kábíyèsí dẹ̀ fi tó mi létí o wípé àwọn nídìí ọmọ tí ó mọ bá daddy ṣeré pé kẹ́mi náà dẹ̀ wò, àbí kí kábíyèsí má tiẹ̀ fi lọ̀ mí, kí nǹkan tiẹ̀ ní wọn lọ́wọ́ lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n pé eléyìí tí ò bá jẹ́ ẹni a sì jálé ẹni kẹ̀. Eléyìí náà yóò túbọ̀ máa bá mi add mọ́ ìdùnnú bàbá mi Ọ̀jájá ni. Tá a bá wá connect wọn mọ́ra wọn, tá a gbé no tẹ́gùgù wọnú ẹran, tẹ́ran wọnú egun, aṣáàdá gbogbo ẹ̀, ó ṣàdòdìdì. Kò jẹ́ wípé àwọn ọmọ ẹlẹ́nu yẹpẹyẹpẹ orí social media yìí náà ni. Báwo ni ó ṣe yẹ kéèyàn ṣe máa gbọ́ pé odidi àrólé Ọ̀ọ̀ni òòṣà, Ọ̀ọ̀nìrìṣà, wọ́n ń fẹ́ yàwó kọ̀ kọ́má tó wà ń bẹ̀ nìyẹn? Èyí tó wá wà ń bẹ̀ gan ni tìyàwó tó wá ń bu lọ́nà ẹnu bíi ti Ṣàngó Olúkòso ọkọ ya. Èyí ò ara nǹkan tá a máa ń sọ fẹ́yìn sister mi ní tẹ́ báyìí single, ìwọ̀n bá ní ká ẹ ṣe rádaràda mọ́ lórí social media, torí gbogbo tẹ́ ń jù síbẹ̀ ẹ yóò mọ̀ lẹ́yìn, yóò mọ̀ lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò mọ̀ lẹ́yìn àjàǹtí ele. O lè rò wípé kò sí nǹkan tó kàn ẹ́ nígbà tó yìí wá Ṣàngó Òde yẹn. O ti gbàgbé póbìnrin ni ẹ, tí èjẹ́ bá ṣe ń lọ sókè báyìí ní nọ́mbà ó mọ̀ bà ọ́. Gbogbo bó ṣe ń kóṣòrì yẹn wá lọ ń believe àwọn sisters tó ń rí pẹ̀lú tó jẹ́ ọlọ́ ti lọ lórí wọn tó yìí ń ṣe kinní wọ́n gara lásán ni, agídí làwọn náà ti bọ̀. Behind the closed door mi ní wọn bàjẹ́ síkálì. We know how e dey roll. Má lọ fọ́ sister mi tó bá single, ìwọ̀nba ní kò sọ pé o fẹ́ ṣe kankan láti chase clout àbí o fẹ́ get attention àwọn èèyàn by fire by thunder, because ó lè padà wá hàn tiẹ̀ o. My dear beautiful sister, wọ́n ní ní club náà, you see the picture. Ṣé ìgbà tí mèmí torí mo mọ iye àwọn èèyàn tẹ́mi ti bá jà látànà báyìí torí ti yín. Ìgbà tí wọ́n wá rí kíní tẹ́yìn náà wá yọ kíní lẹ́nu lọ́lọ́lọ́ bẹ́ẹ̀ yẹn, ṣé bí àwọn ti ṣe gbélé ìsìn olórí nínú kíláàsì, wọ́n mọ̀ fi bú ọ, wọ́n mọ̀ fi bú ọ. But tá a bá minus yẹn dípò olórí, ó jẹ́ hook up, true hook up, ó dẹ̀ jọmọ club according to ó dẹ̀ máa òun náà lẹ́tí rí píṣọ̀ yẹn. Yàtọ̀ fún tá a bá minus yẹn, wà láì wọ́n lọ́mọ dáadáa ni. Ṣé Rẹ̀líàt àbí Shekinat kíní kan àti ṣá mùsùlùmí ni, ọmọ tó ná ẹ̀rí ni, ọmọ tán, ọmọ tán. Kábíyèsí mi mọ bó ṣe máa mú ẹ̀rí olórí tóbi ni, ẹ rí àwọn náà ni, ẹ rí olórí Ashley ni, ẹ wo olórí Maria ibù gan, màmá olórí sílẹ̀ kan láàmì ìyá gbogbogbogbogbò everything. Ẹ rí wọn ní kábíyèsí, wọn like ọmọ tó dùn. Kábíyèsí àbí òòṣà ọlọ́, ẹ like ọmọ tó dùn. Kò jẹ́ pé ìtọ́mọ yìí bí wọn kò bá jẹ́ kábíyèsí, kò dẹ̀ bàjẹ́, wedding ò dúró ẹ̀gbọ́n sàn, ṣùgbọ́n ẹ má kàn jẹ́ ká máa gbọ́ pé true couple ni wọ́n. Ó bù wá kù díẹ̀, ìtìjú ló jẹ́ fún àwọn ọmọ Yorùbá. Kábíyèsí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹ